أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فيا أمة الإسلام، أوصيكم ونفسي بما أوصى الله سبحانه وتعالى الأولين والآخرين، أي بتقوى الله. قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، وقد وفقنا الرحمن أن تعايدنا على خير وسلامة، وإنما هذا بتوفيق من الرحمن سبحانه وتعالى، ونسأله القبول وأن يجمعنا مع رسوله صلى الله عليه وسلم في فصيح جناته وفي آل الجنان الفردوس. ولكن قد يقع عند بعضنا أخطاء بجهله لأمور الدين، قد لا يشعر، وقد يتشبه بعض الأمور على بعضنا لقلة علمه بمثل هذا الأمر. لذلك تدور خطبتنا اليوم إن شاء الله تعالى حول مسألة مهمة عند أهل العلم. فهذه المسألة تقول: ما تتعين به الأضحية. فإذا تبينا على ما تتعين به الأضحية فما الأحكام المتعلقة بهذه المسألة؟ أقول فرما بعد سؤال المسلمين أترى لكم كرات جرفان النبي صلى الله عليه وسلم أن ترى معرفة ما جاك مبوا الله بني سالكون كي النبي وبني سالكون لاري àti àwọn ará àti sọ̀hábà rẹ̀ kí àwọn náà pẹ̀lú àwọn tọ́wọ́kẹ̀ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam níjọba alkiyama. Ẹ̀mẹ̀ àdúrà mú ń fi àsìkò yìí lọ́rọ̀ mẹ́tì bẹ̀rù Allah subhanahu wa ta'ala bí ẹbùn sí náà lè tí bẹ̀rù rẹ̀. Anittaqullah. Allah subhanahu wa ta'ala ń kọ́lá sàlọ̀ lọ́nà wípé kápá ọ̀yà òun nípayá àti tòótọ́, kápáyà òun nípayá àti pàápàá, kẹ́nìkan kọ́ mọ́ yọ bí ohun ti lè payá òun lẹ̀, kọ́ mọ́ ṣàlàyé ìpayà òun ọlọ́ba subhanahu wa ta'ala ń bẹ̀, ẹ sì payá òun gẹ́gẹ́ bó ń bá ṣe fún lágbára tó àti bó ń ṣe fún yín ma. Àwa ń bẹ̀ níjọba oṣù rẹ̀ kọjọ́ kójú kọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wá níbi ìbẹ̀rù rẹ̀ kọ́ dáa ju gbangba wa lọ. Àdúgbò Allah subhanahu wa ta'ala tó fi wá sí kòǹgẹ́ yìí sí ọdún ilé ọdún yìí nírọ̀rùn àti ní ayọ̀ àti àlàáfíà à ń bẹ̀ kọ́dà kò kọ́ gbà lọ́wọ́ àwa náà. Kó bá ti wá gbà tán, kó jẹ́ àwọn àánú àwọn tí yọ́ yọ́nú sí, kó bá ti wá yọ́nú sí wa, kó jẹ́ àbá nàbì sallallahu alaihi wasallam wọ alẹ́ al-Firdaus. Náà ọdọọdún ó ní mùsùlùmí tó nífẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala tó sì gbọ́ ànábì yìí ní máa ń sojú kòkòrò láti pa ẹran iléyá fún Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n gbogbo ìgbà tí àwọn àfáà wa táwa ń gba ọ̀rọ̀ sọ fún wọn, tí wọ́n bá ń bá ní ṣàlàyé àwọn ìdájọ́ tó ní bá ṣe pẹ̀lú ẹran iléyá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan bẹ tọ́jọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ń kó bẹ̀ tí àì lè ráyè débẹ̀ ní gbogbo ìgbàkígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹran yìí. Òní ọ̀wà jẹ́ khutba tèlé láti lè sọ́mọ̀ nǹkan tó ti lọ. Ẹni tó bá kó sí kan nínú àwọn mistake tàbí àìṣe nǹkan yìí tó bó ṣe ká sí àbí àṣẹ bó ṣe ká sí gangan, káyà gbìyànjú ká tún ibẹ̀ sí padà, nítorí pé ìbáàdà wa yìí ó náà ní nǹkan tá à ń fẹ́ mi sí pé a fẹ́ lọ rí bá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Masáìlì ọ̀pọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́tà mú bẹ́ẹ̀ ni wípé ma tata'ayyanu bihi al-udhiyya. Kí ni nǹkan tí èèyàn máa ń ṣe tí ẹran tí èèyàn fẹ́ fi paléyá tí fi máa di ẹran léyá? Tí nǹkan bá ti wo ẹran, ó ti dẹran léyá nìyẹn. Tó bá ti wá dẹran léyá, àwọn ìdájọ́ wo lọ́wọ́ aṣọ náà? Wa mal ahkam al-muta'alliqa bil udhiyya ba'da ta'yiniha udhiyatan. Kí wá ní àwọn ìdájọ́ tó wá ní bá ṣe pẹ̀lú ẹran léyá tá a lé afẹ́ parafọ́nà sọ̀tọ́lá ba'da ta'yin? Àwọn àfáà àti àjò ní mímà Allah sọ̀tọ́lá bá kọ́sà àbáni yọ́nú sí wọn. Wọ́n ṣègbìyànjú lórí tí wọ́n rí kà nínú ọ̀rọ̀ náà àtọ̀rọ̀ Ànábì sàlám. Wọ́n rí wípé tata'ayyanu al-udhiyatu udhiyatan bi wahidin min amrayn. Ẹran léyá yóò máa di ẹran léyá tá a fẹ́ pa fún Allah subhanahu wa ta'ala pẹ̀lú ọ̀kan nù nǹkan méjì. Tá a bá ti rí kánú àwọn nǹkan méjì, ẹran ti dẹran léyá. Apá kan àfáà lọ́dọ̀ ọ̀tà wọn, òun náà ni àtàláfúdù Bìtàyíní ha udhiyatan, kéèyàn fẹnu ẹ̀ sọ̀rọ̀ pé ah, ẹran yìí ń fi paléyà ni, bóyá tí ń sìn tẹ́lẹ̀, àbí ọ̀nà rà lọ́jà, àbí ó ní ẹran tọ́pọ̀ lọ́dọ̀ ẹnìkan, ọkàn lọ lóòótọ́ wọn ní ẹran yìí ọsọ jáde lẹ́nu. Tí èèyàn bá ti wá ṣe tàyínù yìí, tàyínù ní wípé ẹran yìí mọ̀fẹ́ ìpayà fún ọlọ́sọ̀ àtàlá ó dé ní. Ọ̀rọ̀ kejì ní wípé ẹran iléyà ọmọdé iléyà bìníyà ti dábòlì, nígbà tí èèyàn bá ti mú tó sì mọ́bẹ lọ tí ń pé kí lẹ fẹ́ ṣe òun lóun fẹ́ paléyà fún ọlọ́sọ̀ àtàlá, gbogbo tó ti ṣẹlẹ̀ ẹ̀bọ̀ wọ́n ní kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ṣáájú gbà wọn. Ṣùgbọ́n tí èèyàn bá ti lè dá mẹ́lẹ̀ pẹ̀lú àníyàn fún wọn fẹ́ pẹ̀rẹ̀ yìí fún alọ́sọ̀tàlá, ìgbà ní ìsàdáyẹrí ẹ̀fọ́ náà ló tó sí. Ọ̀rọ̀ méjì ti ń bẹ pẹ̀lú àwọn àfáà tipẹ́tipẹ́rẹ́, ṣùgbọ́n gbà tí àfáà àwọn àgbà Sheikhul Islam Taymiyya tọ́run tún jẹ́ kan náà tún máa tún tí ànábì mú wáyé sọ pẹ̀lú táwọn náà ń ká sàrásálàm látọ̀dọ̀ àwọn àfáà wọn, àwọn tó wá fi nǹkan kankan kún ló fi wá sí àdí mẹ́ta. Wọ́n ní tàtà ayyánú lè udhiyatu udhiyatan bi shira'iha. Tí àwọn bá lọ rẹ̀ rán lẹ̀ náà tí ló yé èdè rírà lásán náà, òun náà ti sọ ẹran ìdìrẹ̀ ilé yapa. Ẹ wò, ẹran máa ń wọ́n bọ́dún bá ti kù díẹ̀ ẹgbẹ́ rẹ̀ rán lẹ̀. Àwa fẹ́ jọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta wò, èwo ló nípa jù mẹ́tẹ̀ẹ̀ta? Ọ̀rọ̀ tó nípa jù mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ àwọn àfà, ó ní ọ̀rọ̀ àkọ́kọ́ wípé astagfirullah, ó ní ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì pé ńgbà tí àwọn bá tó dá ẹran mẹ́lẹ̀ òun ló tó di ẹran léyà. Kí sì nìdí? Ìdí tó jórí bẹ́ẹ̀ ni wípé ẹran tí èèyàn lọ rà wá látọjà tó sọ wípé mo ti sọ̀rọ̀ ìdẹ̀rẹ̀ léyà o, pẹ̀lú àníyàn pé òun fẹ́ fi paléyà, kéétí ìdámẹ́lẹ̀, wọ́n ní àlámọ̀ yẹn náà kọ̀tà sí owó tí èèyàn ní lọ tí ẹ̀mí ẹwọ́ yìí o máa ń ṣe sàárà ni o, tí wọ́n bá padà fi ṣe sàárà àmà kò lẹ́sẹ̀ ṣẹ̀rí án, ṣùgbọ́n tí ò ní jẹ́ ó fi ṣe sàárà àmà ò ní wọ́n bá gbé ìdájọ́ lé lórí, bóyá ó sákú sí àrí ni, bóyá ọmọ máa fẹ́ fi ṣe kàkóńtọ̀n, bóyá ó ṣàdéhùn kòńtọ̀n láti fi tì í wájú ọrùn ẹ̀lẹ́lẹ́yìn wa. Bákan náà tí èèyàn bá lóun fẹ́ ṣe dáadáa kan tí dáadáa àsìkò rẹ̀ ò tí ì tó ti sọ́ọ́lẹ̀ ṣáájú ṣáájú, ọ̀nà tí ó lè gbà bí ọ̀nà síyàn lọ́rùn ó ní kọ́ wá pẹ̀lú ìlérí. So ó ní pé tí èèyàn bá rẹran kalẹ̀ ń sì fara ìpaléyà, mo sì wà láìpẹ́ o, kọ̀pẹ́ rẹ̀ yóò gba sálárì ilé àkóso méjì ń gbà wọn, ó sì ṣe ní ẹlẹ́yà rẹ̀ bá bímọ. In táwọn àfa àkọ́kọ́ sọ ni pé kò lè mú ẹran ṣe súnà ọmọ. Àwọn tí ó sì sọ pé tí ó bá ti ìdámẹ́lẹ̀ kéèdè léyà, in tí wọ́n sọ ni pé ó lè mẹ́rin ṣe súnà ọmọ ló kúrú pàtẹ́ pé yóò kúpa mi pẹ̀lú àná náà yóò sì rà mí. Àti rí ọ̀rọ̀ àwọn àfa mẹ́wọ̀n àti wá rí tààyìn àríníyà ẹni tó dákọ̀ ṣìrọ́wù àrùn náà, kí wá ní àwọn ìdájọ́ tí ó wà máa ní bá ṣe ibi tá a ti wá ń rí ìkẹsẹ̀bọsẹ̀ pẹ̀lú ẹran léyà. Àkọ́kọ́ táwọn àfáà sọ wípé la yajuzu naqlu milkiha ba'da ta'yiniha la bi bay'in wala bi hiba wala bi nahwihima. Tí èèyàn bá ti sọ pé ẹran tó ń fẹ́ parí afọ́nà ni, àbí ó ti dá mẹ́lẹ̀ láti pápá Allah subhanahu wa ta'ala, èèyàn pápọ́lọ́ mọ́ èèyàn lẹ́tọ̀ọ́ rẹ̀ mọ́. Yálà èèyàn ti ó ti ra lẹ́nà lọ́dọ̀ àwọn tí ẹni tó bá rà lẹ́nà tó ti sọ rí rẹ̀, ó ti dá mọ́lẹ̀ báyìí lọ́ba gbọ́ pé bá kọ́dà àwọn kan bẹ nísìn tí wọn bá kí ẹran bọ̀ lẹ́nu láàrin ìṣẹ́jú 5 sísìn wọ́n kù, yọ pa ẹran fọlọ̀ nítorí pé ó ti dá mọ́lẹ̀. Àwọn tí ẹran pé tí wọ́n ti dá mọ́lẹ̀ ó lè fẹ́ràn sí kíni o, ó lè ti sọ̀rọ̀ àfọwọ́ àwọn òǹtọ̀. Kéèyàn sọ pé èyí mọ́, tá a bá wò lọ wò bọ̀, ẹ ń bá ti rà á lẹ̀ tó lóun fẹ́ fi ṣe nǹkan míì, á rí wípé kó fi ṣe nǹkan míì kò sí tó burú mẹ́ lókùn pàtó kúnlẹ̀ mọ̀ pé òun ọ̀pá mi ó sọ pé kàn padà pa ìmí ìṣèkínni ìmí ìjùlọ. Tá a bá wá ní àlè ìjùlọ ẹ̀fọ́ lọ́hùn, yálà lọ́rọ̀ tẹ́ ti rà lẹ́ ni o, àbí lọ́dọ̀ àwọn tẹ́ ní èèyàn tiẹ̀ ti fẹ́ gbé àníyàn kó fẹ́ jù sí. Àwọn àfa wa mú ìsìtìnáwà àyàfi, wọ́n ní àyàfi tó bá tún mú sókè padà, yálà ti dámẹ́lẹ̀ ni o, àbọ̀sẹ̀ lọ tú lórí ìṣó lọ́wọ́ á rí wípé àìsí ẹ̀ tó tóbi jù lọ kìí ṣe ìṣòwò lọ ìlò ń fira eléyìn ní ọba tó káwọn ẹ̀rọ mi lè pé áà àwọn kò sí wàhálà. Ó ti rà lẹ́tí pẹ́ ní o, ó ti dá mọ́lẹ̀ tó tún ní ayá ìwò ẹ bá ń tú òkú lọ́rọ̀ lẹ́sẹ̀ rẹ̀, eléyìí gan ló wù mí kí n pa fúléyà. Wọ́n ní kò sí nǹkan kan.
Bákan náà lórí àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa tàyínù, ibi tí ọ̀rọ̀ wa ń bọ̀ ni tí àwọn bá ti sọ pé àdáyẹrí ẹran tó fẹ́ paléyàrá ọ̀pẹ́ rẹ̀ lọ́lọ́run bá sọ pé kó fẹ́ràn sáyé lọ lórí tàyínù, ẹran yẹn ó ti di ọ̀ràn lọ́rùn àwọn ẹbí rẹ̀. Wọn ò gbọ́dọ̀ sí sàrámà, wọ́n sàrámà, wọ́n gbọ́dọ̀ bá pa fún iléyá náà ni, wọ́n sì bá ṣe bá ṣe máa ṣẹ̀nà iléyá. Wọn ò gbọ́dọ̀ lọ rèé tà padà kí wọ́n dà mọ́ kíni o, kí wọ́n dà mọ́ ogun abadan. Ọdọ́rọ̀ àkọ́kọ́. Ìdájọ́ kejì tó ní bá ṣe pẹ̀lú ẹran tó jẹ́ wípé mistake kejì ó lè wọbẹ̀ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, òun náà ni la yajuzu an yatasarrafa fiha ay al-mudahhi tasarrufan mutlaqan. Yálà èèyàn fẹ́ pa màálù láti ṣeré àbírà ní lápẹẹrẹ ń bẹ pé ìrìn mẹ́ta tàbí àbí paríyá náà ni, tàbí àgùntàn àti akọ rẹ̀, ewúrẹ́ àti akọ rẹ̀. Èèyàn ò ní ẹ̀tọ́ àti máa lu ẹran nílò èmi mo ní pátápátá mọ́. Èèyàn jẹ́ tí ń ságbẹ̀ kò lè mú màálù tó ti yọ́ ọ́lẹ̀ tó fẹ́ fi paléyá, kò lè tó padà kí okùn bọ̀ lọ́rùn kó ló fi lọ roko láà. Àfi tó bá jẹ́ pé ó di kẹrẹ́ ìgbìdá, kò lè máa gúnra kún mí mọ́ torí kó ti fún ta ni o, ó ti fún Allah subhanahu wa ta'ala. Àyàfi tó bá di wípé kò sí ọgbọ́n tó fẹ́ dà àfikọ́ sáǹfààní pẹ̀lú rẹ̀, ara ẹ̀ náà kò lè mú núrun rẹ̀ mọ́. Àfi tó wáyé pé kó mú núrun rẹ̀ ó ń gán ní àlàáfíà fún ẹran bóyá ń sàárẹ̀ wọ́n gba ẹ̀ẹ́fọ́ ẹran ní àlẹ́ rí fọwọ́ àbí ká mú díẹ̀ ní irun ara rẹ̀. Kí ló pàtàkì sọ pé èèyàn kan lè ṣe tàṣọ́rùfù tó bá wù ó náà ní tọ́wọ́ bí kíṣọ̀ àbílàs radiyallahu ta'ala anhu sahabiyyun jalil. Àwọn ilé ìwọ̀n ò lò lọ, wọ́n sì jẹ́ sàṣàrà lọ sí Mẹ́kà, wọ́n ò rí nǹkan gùn, wọ́n wá ń sọ fún ọ̀sán ìpè kí láwọn ìbáṣe àlébí ní àà ẹgùn àwọn ràkúnmí sọ́lápọ̀tà àtàlọ́ rẹ̀ pa fún àlọ́sọ̀ àtàlà yìí, ẹgùn àwọn ràkúnmí ẹni ìsànfàní pẹ̀lú ẹ̀yìn wọn, torí pé ẹ̀rí nǹkan bí láti kíni o tẹ́gùn kìí ṣe pé ẹ bọ́ bẹ̀ tẹ́ ẹ wá mú nǹkan tí wọ́n ti bọ́ náà tẹ́ ẹ wá ń fojú ẹ̀gbọ́n lẹ̀ wípé Ọlọ́run gbọ́ ayé ni o, àwọn náà lò díẹ̀ náà o, kìí ṣe bẹ́ẹ̀ lórí àti clear yọ. Ẹlẹ́ẹ̀kẹta, ìdájà ayyabat al-udhiyatu aiban yamna'u al-ijza biha. Èèyàn ti rẹ̀rẹ̀ léyálẹ̀, ó kù díẹ̀ tí ó pa, yálà àjọ ọdún ni o, yálà ṣáájú ọdún ni o, ààrẹ wa ṣẹ̀rùn àléébù bá ọwọ́ ajẹ́rù kọ́ra àléébù mọ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n pàtàkì àléébù yìí ọba àléébù yẹn ti lọ rè kónú tí ànábì sọ pé àgbọ̀dọ̀ fírú rẹ̀ pákí ni o iléyá mọ́. Àwọn àfáà nípa tó lè lọ́ba ṣẹlẹ̀ méjì ló ń pín sí. Ìpín àkọ́kọ́, àkọ́kọ́ wo àléébù tó dé bá ẹran yìí. Tó bá jẹ́ wípé àléébù yìí ó dé bá bisúnírì màlíkíà ẹn tọ́ra tó fẹ́ pamọ́ lọ́wọ́ òun ló fa sábàbí tí àléébù tó fi dé bá ẹran kọ̀ wọlé yá mọ́, kò sì gbọdọ̀ má lọ rà míì fún Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kèé ṣe òun, kí ni àléébù tó lè dé bá bí kéèyàn ò mú ẹran pẹ̀lú àtẹ́ẹ̀wọ̀ téèyàn sì mọ̀ wípé wọ́n ń dáná oúnjẹ ilé àwọn, kọ́ wá mú ẹran kọ́ lọ sọ́mẹ́gbẹ̀ẹ́ àrò, kó sọ́mẹ́tò síbi tí iná bí náà ṣe múrun rẹ̀ nu, ẹran sáwùsò ní ìṣó wọ́n wá wọ́n bá subhanallah, ẹnu wọn bá ní o tó rágbàlagbò sí ebùkú láti lè sọ ẹran mẹ́bí ó ń tọ́ ọ́ dẹ̀rẹ̀ padà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ń tó bá ẹran yìí àléébù tó bẹ̀rẹ̀ yìí kìí sí àtọwọ́ ẹni tó fẹ́ fi pápọ́ náà ìsájọ́ ẹ̀ kẹ́kẹ́ ẹran lọ́lọ́ okùn mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ títí títí tí ọfà pàpàpà lẹ́sẹ̀ bá dá tó kán pátápátá tán, ọlẹ́tọ̀ láti pa fún Allah subhanahu wa ta'ala torí pọ́lọ̀ náà ló ní nǹkẹ́ sábà bí n tó sì fẹ́ ló fi ṣe nǹkan yẹn. Ìdá èèyàn yàtọ̀, àyàfi tí èèyàn ọ̀bà lọ́wọ́ sí bí nǹkan ṣe ṣẹrẹ yìí. Ṣùgbọ́n rù rẹ̀rẹ̀ léyà yìí zimma ń bẹ́nu rẹ̀, zimma oní shay'un mashghulun fi unuqi sahibiha. Ìjẹ́ ń pè zimma ó ń lọ́ràn tó jẹ́ pé tí èèyàn ọ̀bà tí ìkan kẹ̀ẹ́tì bọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọkàn wò sọ pé ah tí kọ́ńtráìtì báyìí bọ́ sùn rúdà ńlá gbàgbàgbà méjì tí wọ́n wọ́n lọ báyìí tí egun wọn wá lè pin tí wọn ò sì rú mí kankan tí wọ́n yóò kanlẹ̀ bẹ́ẹ̀ ẹni ń papọ̀ lọ òun ti sọ báwọn. Ẹran léyà nínú òótọ́ ó tún ti wá tún yàtọ̀ pẹ̀lú àdéhùn tó ti gbọ́dọ̀ ní Tó bá jẹ́ pé bá lọ bá rí, ó sì ti sọ pé ẹran tó ń rà fọlọ́ ni, ó sì rí bí irú nǹkan tó sọ ní nǹkan míì fi wá bá irú ń tọ̀ wọ́n rà rú ẹ̀ padà o, torí pò ń ti rò rí irú tó fẹ́ pa fọlọ́ tẹ́lẹ̀, kìí ṣe kọ́ra tó wá sọ fọlọ́ pé ìwọ fẹ́ pa fún ọ rẹ̀. Mo rò pé ìyàtọ̀ wọn sàkíyà nǹkan kan tó lè mú ọ̀ràn sán padà lọ́rùn ẹ̀ tó ti rẹ̀ léyálẹ̀ tí ó mọ̀gbà tí àléébù débẹ̀rẹ̀ òní kọjá wípé ẹran tún jẹ́ran léyà ni, ó tún wà, ó tún jẹ́ ọ̀ràn kan lọ́rùn rẹ̀ lọ́tọ̀. Tọ́jọ́ ọ̀ràn rẹ̀ lọ́tọ̀, irú tó sọ yẹn àwọn àfáàní lábúdà min tawaffuri ma nadara bihi aw min tawaffuri ma kana fi dhimmati li'anna dhimmatahu mashghula bí údàtí ìwájí al-awwal. Àdéhùn àkọ́kọ́ tó ṣe fọ́lọ́run ọba o náà ni tí ó fi pàdé Ọlọ́run ọba lórí tó fẹ́ pa. Ó kí àbáwọn. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kẹ́ ẹ̀kẹrin, idha da'at al-udhiyya aw dallat aw talifat bi kasri lam. Èèyàn ti ra ẹran iléyà ń tòótọ́, lọ́ba sọnù, wọ́n ti sọ lọ́ba sọnù. Àwọn àfáà ní méjì náà lónà tó pèsè. Àkọ́kọ́ kọjá pé ẹran yìí gbogbo ọ̀nà tó gbà sọnù ó ní nǹkan lọ́fà, kò gbọ́dọ̀ sọ pé òun ò lágbára tó yẹ pẹ̀rẹ̀ o, yóò wò yá ni o, yóò tẹ̀tẹ̀ ni o, yóò pa ẹran míì di fún Allah subhanahu wa ta'ala padà lọ́nà wò. Ìntọ́fà èèyàn mẹ́rin léyádé ọwọ́ ni ah ẹran ìbí mo ṣe ń wọ ẹran yìí, ẹran mẹ̀díkù rí tó yẹ lágídí. Ọmọ yà ọlọ́dún lágídí ẹjẹ́ aṣọ ẹ̀ kápẹ́ ẹran sókó tó yẹn so lápẹẹrẹ ní o ní ẹbá ní à bàbá ẹjẹ́ aṣọ ẹran yìí àbí àhà ń wò lẹ́dá yé náà gbogbo òpèsè ayé mi tó tí mi fẹ́ yà yìí rẹ̀ ọ̀sà mojú fẹ́ lọ́sà fẹ̀rẹ̀ ní ẹbá fẹ̀rẹ̀ lẹ̀ tó sọ ọjà bí ìṣẹ́jú 5 láàrin àwọn ẹran ní ẹbá wẹ̀rẹ̀ tí bàbá ọ̀pẹ̀ ẹran ní o, torí pé tẹ̀fúrìtù bàbá ṣe àtọ́jẹ́ ẹran mẹ̀dúkúrí o àtọ́jẹ́ Sókótó ṣé èwo ní kìkì Ìbàdàn bẹ́ẹ̀ tí ó fi emojú lẹ̀ ọrùn bàbá ní o. Ṣùgbọ́n tó bá lọ rẹ̀ jẹ́ wípé nǹkan yìí ọsọnù, ṣùgbọ́n ọ̀nà tó gbà sọnù kò sí ọwọ́ ní nǹkan bẹ̀, èèyàn ò ní ọ̀ràn kankan ní kíni o lọ́rùn. Àwọn àfáà wa ní mas'ala wa mẹ́mẹ́, mas'ala mi mẹ́mẹ́ tó bá jẹ́ wípé ẹ̀rìn ọsọnù tóòtọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n padà máa gbọ́ ọ̀nà tó padà sọnù, ẹn tó mú ẹran wọn látùmkìn mọ̀tọ́ làbátùhù kìí ṣe irú rẹ̀ tí èèyàn lè kó wọn gbẹ̀rẹ̀ padà lọ́wọ́ rẹ̀. Ó lè lò dé lóru, ó sì gbé kápsá wà ní ẹ̀sà gbogbo ẹran fọ́tò ẹ̀ nìkan bá bọ́ọ̀lẹ̀ lọ́wọ́. Èèyàn sì mọ̀ wípé ẹni kò sí fẹjú ẹ̀sùn jọba, ẹni tí wọ́n mọ̀ ládùúgbò náà ni ó ń tọ̀ ti pẹ̀rẹ̀ léyà. Náà ó ti rí ni ó ti pẹ̀rẹ̀ léyà fún Allah subhanahu wa ta'ala kọ́ra tẹ̀jẹ́jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹni tí ó jí ẹran, ẹni tí èèyàn lè gbà padà lọ́dọ̀ rẹ̀ téèyàn bá tún rí ni ló ń tàn, èèyàn lẹ́tọ̀ọ́ àti gbẹ̀rẹ̀ rẹ̀ padà. Agáfẹ́jáfẹ́. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kẹfà ó ní ìdá talifat aw halakat. Tó bá jẹ́ pé ẹran yìí àdánwò bá pẹ̀lú pé kò tiẹ̀ sí mọ́ rárá, kò sí mọ́ rárá tá a wí, yálà ó kú ni o, yálà wọ́n jí náà ni o. Àwọn àfáà ní ọ̀nà mẹ́ta lòun pín sí. Ọ̀nà àkọ́kọ́ òun ọ̀nà tá a sọ tẹ́lẹ̀ wọn, ó ní nǹkan lọ́fàá tẹ́rẹ̀ ìfi eku ìdè tó di ẹran yìí bí ó dé èèyàn náà bẹ́ẹ̀ yóò yọ rẹ̀ mi padà. Ẹlẹ́ẹ̀kejì, kò mọ̀ sí gbogbo ọ̀nà tẹ́rẹ̀ ìgbàkù ọjọ́ kúkú rẹ̀ lọ́kàtò lọ́bá sí ọlọ́kùnrin lọ́rùn lọ́bá sí kù. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kó jẹ́ wípé ẹnì tó jí ẹran yìí, ẹni tí ẹran ìkú látọwọ́ rẹ̀, ẹni tí èèyàn lè gba ààrùn padà lọ́dọ̀ rẹ̀, kì í ṣe tẹ́yìn ò lè rí, ó ń tàn yóò san padà fún yàn. Àwọn bọ̀ ẹ̀rọ iléyà ni àǹtí àwọn. Mọ́sálà mi wá jẹyọ látàbẹ́ mọ́sálà yìí. Kí mọ́sálà náà? Tó bá jẹ́ pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sẹ́rìn yìí, Ìgbà tí wọ́n tí ó rí ẹran rẹ̀ padà, ìgbà tí ó rí ẹran rẹ̀ padà, ó ti ra ìmí, ó jí lọ, ó padà rẹ̀ tí wọ́n jí lọ, ṣùgbọ́n ti rà mí. Tàbí fún ẹnìkan ló ṣe sábà bí ikú ẹran rẹ̀ tí èsì àtọwọ́ rẹ̀. Àti wá sọ wípé ẹni yìí o, ó lè gba ẹran rẹ̀ padà lọ́wọ́ rẹ̀ torí kèé sí olè ẹ̀ ń tọrọ ọ̀rọ̀ láti rí padà ní. Ọwọ́ á ti gba ẹran padà lọ́dọ̀ ń tọ̀rọ̀, ó náà tó wá láǹfààní àti pa ẹran míì tó tóbi ju ẹran àkọ́kọ́ lọ. Tàbí ẹran tí wá gangan tó sọnù kò rí mọ́ rárá, ó ti wá lọ rí ẹran míì. Nígbà tí ó wà ẹran míì, ẹran míì tó rí ó kéré sí ẹran àkọ́kọ́ tí ń wá káàkiri. Kí ni àlàyé táwọn afáàsì wọlé? Àlàyé tí wọ́n ṣe lé lórí ni wípé ẹni ìgbà tí èèyàn bá rí ẹran tó ti fọ́nà tẹ́lẹ̀, ṣùgbọ́n èmi ìtọ̀fẹ́ pàpà Allah subhanahu wa ta'ala ó kéré sí tí òun bóyá bá kò rẹ̀ sí rí àti àìsí agbára láti rà mímà, èèwo ni ó wà máa jẹ́ iléyá rẹ̀? Tó bá jẹ́ wípé kéètì pàkankan nù méjèèjì, ẹran rẹ̀ àkọ́kọ́ tó lálàáfíà wọn tó sì tóbi ju eléyìí lọ, òun náà ni yóò fi paléyá. Apá kan àwọn àfáà ní ọ̀lẹ́tọ̀ àti sọ pé òun ní ipa méjèèjì. Wọ́n ní kí ló dé? Wọ́n nítorí pé hákù àwọn aláìní ó ti so mọ́ èyí tí ò rí mẹ́tẹ́lẹ̀ tó rí padà náà. Lágbàdo sọ pé òun fẹ́ fẹ́rẹ̀ ìpaléyá, yóò sàṣì sàrà náà bẹ̀ fáwọn tí wọ́n pa tàbí tó pàtó fẹ́ fún náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ kejì ni pé nígbà tó ti dí nǹkan yìí padà, ó ní tàṣọ́rùfù àlìkámìlì ojú kan náà. Ojú kejì, tádẹ̀wò bá wá bẹ̀rẹ̀ léyà lẹ́yìn ìgbà tí èèyàn ti pátá, èèyàn pátá kèétí gé kéṣe nǹkan kan ní ẹbá jí gbé. Àwọn àfáà ní irú ẹni bẹ́ẹ̀ ó ti paléyá fún Allah subhanahu wa ta'ala, ṣùgbọ́n déédéé irú tó fẹ́ fi fún àwọn aláìní bẹ́ẹ̀ nìkan lọ́kàn kù tó lé lọ́ra lú ẹran tí èsì sàrà láti lè yọ hákù tàwọn kíni o àtàláìní bẹ́ẹ̀ ìmọ̀bẹ́yàn ọ̀bà ló lọ́nà kéde kíni o kìí sí dandan. Ìdájọ́ kan náà. Ìdájọ́ kejì, lẹ́yìn tí ẹ̀ṣẹ̀ tàyínú ẹran aléyá, ẹran tí ìfìpàlẹ́yà fọ́nà rí o, lẹ́ran bá bímọ láàárọ̀ ọjọ́ ọdún. Àwọn àfáà jí ó yé wa wípé àtẹran àtọmọ rẹ̀ iléyá ni ẹ méjèèjì o. Tí wọ́n bá pẹ́ ọmọ rẹ̀ lójú ẹsẹ̀ tí ó ti ṣe pa, tí wọ́n bá ń tọ́jú rẹ̀ tọ́jú rẹ̀ tọ́jú rẹ̀, ẹni tó ní ọ̀gbọ́dọ̀ tá padà. Ọmọ tó kí ni o, ọ̀gbọ́dọ̀ tá padà, yóò padà pa fún Allah subhanahu wa ta'ala. Ó ní kí wá ní ìntọ́fà tí àwọn àfáà fi ṣàlàyé àlàmárì káàkọ́ mú àlàmárì kan wá. Ẹran tí a ń jí lọ lẹ́yìn ìgbà tí èèyàn ti pátán tàbí ó wà láàyè wọ́n wá róńtọ̀ mú padà, kò rí ẹran fílẹ̀mà, kí ni tí ó gbà? Sí kíímà ni ó gbà ní àbí míthìlù? Irú déédé ẹran ni ó gbà ní àbí irú owó ẹran ni ó gbà ní àbí déédé irú ẹran? Àwọn apá kan àfáà sọ wípé déédé irú ẹran òní ó gbà padà. Àwọn apá kan sọ wípé iye owó rẹ̀ òní ó sì kí ni òní ó gbà padà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó tẹ̀sùn jù òní wípé déédé irú ẹran òní ó sì kí ni òní yó gbà padà. Kí ni ẹ̀rí wa? Torí pé níbi ọ̀rọ̀ ẹranko, kíímà wọn èé sábà lo kíímà mbẹ, wọn èé lo iye tí ó bá tó, bọ́bá wọn èé lo iye tó jẹ́ lówó, bọ́bá ṣe tó òní àmọ́ ṣe kí ni o. Torí lápẹẹrẹ ẹ̀ńtọ́ lè rán Sókótó àtẹ̀tọ́ rán ní Niger, yóò sáàdì lówó síra wọn. Kí wọ́n wá sọ wípé bó ṣe iye owó tọ́ra ti Sókótó òun náà ní kókó fún là. Àwọn àfáàjò yíwa pé ǹtọ́ dáa jù òní míthìlù, irú déédéé bí ẹ̀rẹ́ yẹn ṣe tó. Wọ́n sì mẹ́rin wá pẹ̀lú hadith Abi Hurairah tí ma Bukhari àti ma Muslim gbá wà fi sahihihima. Anábì sallallahu alaihi wasallam ata'u rajulun yataqadaw ba'iran, ẹnìkan ọwọ́ bá sàlám wípé ràkúnmí tọ́ jẹmí òǹdà. Wọ́n sàlám sọ wípé èsì ràkúnmí lẹ̀. Nínú wáyà mi fa aghladha lahu, ẹni wá sọ̀rọ̀ tó lé sí ànábì, ọ̀rọ̀ yìí ọ̀dá fahamma bihi ashabuhu. Àwọn sọ́ọ́bà tí ń bẹ láyìíká sàsánjọ́ náà wọ́n dìde bí kí wọ́n bu ẹni wọ́n fi àjẹ́ ànábì wọn ní à da'uhu.
Ẹ̀sìn pẹ́ lánàá bí Ọlọ́run, ilé ayé tèmi náà sáré yẹkẹ́. Ànábì ní dàrú, ẹ má fi àjẹ́ fílẹ̀ o. Fa inna li sahibil haqqi maqalan, ẹni tí a bá jẹ́ ń gbèsè àfírí rẹ̀ kó sọ gbogbo ẹ̀dùn ọkàn rẹ̀ o. Ṣùgbọ́n a kà máa bí o náà wípé ọmọ sọ ju o, èmi ní kí ẹ bá wí kí n san tí ń bẹ lọ́rùn mi o. Wọ́n sàbí ní kò kíláàsì báyìí. Ànábì ní ishtaru lahu ba'iran wa'atu iyyah, ẹ lọ rí rárá mímí, ẹ wá bá ń fún a ní rákùnmí nílẹ̀ báyìí, ṣùgbọ́n ẹ lọ rà mí. Tí ẹ mọ̀ pé owó ní ọmú lọ tí ẹ lọ fi rà mí pẹ̀lú míì tí wọ́n fẹ́ fi ṣe kí ni o, tí wọ́n fẹ́ dí ibi táwọn fà fẹ́ lòrùn. Tó bá jẹ́ wípé owó láti máa san padà, àbí ọ̀sẹ̀sẹ̀ a máa gbé ìdíde, wọ́n sì a máa lọ sí adúrú wà lábáwọn tí wọ́n gbé gbèsè lẹ́sọ̀ ẹ̀fẹ́ san. Bí wọ́n sì ń sáré san gbèsè tó bẹ́ẹ̀ náà lọ́rùn yóò sì kí ni o, ní ó sì fúyẹ́. Tí wọ́n sì fi wá lọ rí ra irú ẹ̀wà. Nígbà tí wọ́n dọ̀já àwọn tó padà wà bá lọ sàsàràm wọn náà bí amọ̀tán gbogbo ń tọ́ yálọ́dọ̀ ẹni yóò kí lẹ̀ ríṣẹ́. Wọ́n ní wallahi la najidu illa afdala min sinnihi, gbogbo àti àrí tóbi ju ẹran rẹ̀ lọ, tóbi ju ẹran rẹ̀ lọ, yóò ṣe sùúrù ní o. Àrẹ́bí lọ ìṣàrúhù wà tún ìyá, ẹ lọ rí rà ẹ wá fún wọ́n ní àlọ́ tóbi jẹ́rẹ̀ lọ. Àmọ́dẹ́dẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ sí tó ànàbí ní ẹ̀fún. Nígbà wá fún tán, inú ẹni wá dùn. Ẹ̀gbọ́n tó sọ ni ó ní àwòfáìtà ní àwòfáàkàlọ́ ìrí ànàbí ó ọ̀sán tí ọ jẹ mí, ó tún wá sàn ju ń tọ́ jẹ mí lọ. Gbogbo ògbọ́nà ọba máa sọ lẹ́sẹ̀ kò ní jẹ́ déédéé tó sí ọ̀dọ̀ rẹ̀. Ó ń sọ tinúdùn tinúdùn. Ànábì wá ní inna khayrakum ahsanukum qada'an, gbogbo ẹ̀ ń dáa jù nù yín lẹ́ntí máa san gbèsè ní ìlọ́po tó ju ń tọ́jẹ lọ. Mẹ́jẹ̀mú wa mẹ́bẹ́ àwọn àfáàní ọ̀dà láì rẹ̀. Gbogbo gbèsè téèyàn bá jẹ tó wá san dáa ju bó ṣe jẹ́ lọ lọ́rọ̀ ni o, níṣesí ni o, òun lẹni ire tí wọ́n wí o, kìí ṣe gbèsè tó ti ládéhùn ṣáájú ká tó jẹ́ o, wípé sọ́rẹ́ o, sórí irú tí mo fún ọ, ọmọ màálù tẹ̀yìn wọn máa kẹwọn ìníyẹ ìgbà padà o, tí ó sí àdéhùn báhùn tó jẹ́ pé ìsàn àti ìjéèyàn mọ́ ìpé ẹ̀wẹ̀ ẹ̀sìn rèé. Àbádéhùn mẹ́lára àtànẹ́bì ṣáájú. Ànábì ní ẹni tí bá máa lápẹẹrẹ èèyàn lè yábọ̀ ráìsì kan, ìgbà tó fẹ́ sẹ́ padà kún fún fóńtọ̀ lábọ́ méjì, pẹ̀lú pé èèyàn hẹ́pù ẹ̀ lórí ìmánì rẹ̀, èèyàn sì fẹ́ kọ́ mọ́ sí ara sẹ́lòmí náà, ké èyí ò sì jẹ́ òye pé ẹlòmí lè pọ̀ wọ̀n fẹ́ hàn mo fún yín torí pé ara ni mí gbà tẹ́ ya mi, ṣùgbọ́n gbà mo fẹ́ sẹ́yìn Ọlọ́run tó wá yára ọ́ dẹ̀ mi ju bí mo ṣe ń rò lọ. Ìntànẹ́bí ń sọnù kèé ṣe pé sẹ́yìn mọ̀ pé àdéhùn wa tẹ́lẹ̀ náà ẹ̀kúnlẹ̀ fẹ́ yá mi, ṣùgbọ́n gbà mo sọ pé ń fi kóńgò kan ìsan méjì náà lẹ́ yá mi, kèé ṣe pọ́rọ̀ lọ́nà kì í fún kóńgò kejì, ṣùgbọ́n kí la fẹ́ ṣe, kèé ṣe rú báwọn lọ sáǹsà fún wa. Ìdájọ́ tó wá kẹ́yìnkẹ́yìn ó ní ìdájọ́ tó a sọ wípé ẹran tí a fẹ́ pa fọ́lọ́ tó bẹ́ẹ̀ bímọ àti àyánà ọmọ náà ma ọmọ náà ṣe kí ni o, ọmọ ti wà nù rẹ̀, ọmọ tó wà nù rẹ̀ náà ẹran tí mo fẹ́ pa fún léyàrí lódìdí àtòun àti ìntẹ́ bá lè bá nù rẹ̀ náà ó ti di kí ni o, ó ti dẹ̀rẹ̀ léyà. Ìyẹn ni ó wà jẹ́ àkíyà mas'ala kan ibi tá ti bẹ́rẹ̀ nìyẹn. Jaa fi sunan Abi Dawud min hadithi Jabir ibn Abdillah radiyallahu anhu. Riwaya Jabir mo fẹ́ lò òun wà ọṣọ́t, riwaya Abi Sa'id al-Khudri òun gùn díẹ̀ rọ́jọ́ tó ti lọ. Annabi sallallahu alaihi wasallam pàkíyèsí wá sí nǹkan kan, ọ wá ní ìdí àlàyé ìrúbítà ti sàrẹ̀ náà ni ó ń ṣe Ọlọ́run, ó wá bílẹ̀ rẹ̀ pé a máa pẹ̀rẹ̀ tá a bá wá dúró tá a máa bọ́ ọmọ nínú wọn. Afanulqi aljanin, ọmọ tá a bá bá nínú ẹran yìí, ṣé ká máa lẹ̀ ẹ́ dànù ni àbá lè jẹ́? Bá a bá sì lè jẹ́, kí ni ìdájọ́ rẹ̀ ó jẹ́? Sáásẹ̀sẹ̀ tó náà pa ni àbí pàtàkì ti pàyà rẹ̀? A fẹ́ so mọ́ ìdájọ́ tá a wí kẹ́yìn nísìn. Ó ń sọ Ọlọ́run wá ń dáhùn lóyè pé zakatu li janini zakatu ummihi. Àwọn apá kan àfá kàbáwọn, àwọn apá kan ní ìtumọ̀ ẹ̀kọ́ zakatu li janini zakata ummihi. Àwọn apá kan ní la méjèèjì ni ọgbà fatia, zakata li janini zakata ummihi. Ọ̀rọ̀ àkọ́kọ́ tá a bá ti sọ pé zakatu li janini bí rọ́fúrì fi zakatu àkọ́kọ́, fi zakati àkọ́kọ́, fi zakati àkejì náà, zakatu li janini yóò máa jẹ́ mubtada báwọn, Zakatu ummi yóò máa jẹ́ kọ́bárù rẹ̀. Tá a bá ti etú báhùn, tá a bá ti wọ́ báhùn, ìtumọ̀ ọ̀tọ̀ lóní. Tá a bá wá ní zakatu janini, zakata ummihi bin nasbi tá a ṣe ń bádálù, ìtumọ̀ míì ni ó tún ní padà náà. Tá a bá wá fún méjèèjì ń fatia, ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó ní. Kí ni ìtumọ̀ àkọ́kọ́? Zakatul janin, gbogbo ẹran tẹ́ ẹ bá ti fẹ́ pa fọ́lọ̀, tẹ́ ẹ padà wá pátẹ́tẹ́ wá bọ́ mọ́ nínú rẹ̀. Jẹ́mọ́ ká ọkọ ní sùúrù, ọmọ tá a lè bá nú ẹran tá a jẹ́ oná lè tó ti gún o. Tẹ̀pá náà sáà mọ̀rún tá a lè jẹ, ẹlòmíì kórìíra kò lè jẹ, ẹlòmíì lè jẹ. Ṣùgbọ́n ẹ̀sìn fẹ́ jẹ́ àmọ̀ wípé sálàálì ní ti ń bẹ́nu rẹ̀ torí pé kéèbí àbí èsì àlàálì. Ànábì wá ní zakatu janini, tẹ́ ẹ bá ti pa ẹran, zakatu ummihi, ìpátẹ́ pàyà rẹ̀ ẹ̀ nídìí kẹsẹ̀sẹ̀ tún ń dúmọ́ tẹ́ ẹ bá bá nù ya rẹ̀, zakatu ya rẹ̀ náà zakatu tiẹ̀ náà mubtada àti khabaru kò fáwọn aláṣẹ. Zakatu lijanini zakatu ummihi, ẹran tẹ́ ẹ bá ti pa tẹ́ ẹ bá bọ́lẹ̀ nù rẹ̀, ìyá rẹ̀ tẹ́ ẹ ti dùn ó ti Tóyin, ẹ má ṣẹ̀dú ọmọ mọ́. Àwọn Abu Hanifa wọ́n ní túnmọ̀ ẹ̀kọ́ lọ́dọ̀ tàwọn, wọ́n ní zakatu lijanini, ìpàtẹ́ pa ọmọ ẹran tẹ́ ẹ bá nù ìyá rẹ̀, zakata ummi, irú bẹ́ẹ̀ ṣe pàyà rẹ̀ náà ni ó ṣe ẹ̀mọ̀ pé ẹdú ìyá rẹ̀ kò tó di àlàálì, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ kí ni o, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀dù ọmọ náà kó tó di àlàálì. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta, zakata aljanini zakata ummi, Lárúbáwá wọn a máa lo masdari nílò amúrù, gẹ́gẹ́ bí àáfàá àgbà síbàwẹ́yìn bí wọ́n ṣe mú ọ̀rọ̀ kan wá wípé fanadilan zuraikul mala nadila thalabi. Nínú èdè Lárúbáwá wọn a máa lò bẹ́ẹ̀. Kí ni ìpìlẹ̀ bí wọ́n ti fẹ́ lò? La ilaha illallah. Ọ̀dà àfáà ní aláhíní ìbẹ̀rẹ̀ orí gagano, aláhíní alẹ́hànnáṣà júlù àmúwálìhìm, lásìkò tó di wípé gbogbo ayé dẹ́ntẹ́ pé dúkìá àwọn òjè wọn rójú tọ́lọ́mọ́, fanadilan zuraiku limala nadila thalabi, ẹ̀rí àwọn àdílé zuraiku náà tẹ́ náà máa ṣàánú tẹ́lẹ̀, tẹ́ ẹ bá rí bí ẹ ṣe ń gbọ́n owó tí ń bẹ lọ́dọ̀ wọn jọ, kọ́dà bí ẹ ṣe sèkà wọn ní ìsìn wọn náà tẹ́fẹ́ nìkan mọ́. Ìwọ náà ya kówó ọ̀dọ̀ rẹ náà, fanadilan zuraiku limala, ìwọ náà ya kówó tí bá ń bẹ fámìlì yín, mà pé fámìlì yín lónìí má nà fẹ́ nìkan kan o. Ọwọ́ agbọ́rọ̀ ń wá ní masdari amúrù ló sì mí ni. Kí ni túmọ̀ masdari tó mí ní amúrù? Ó ní wípé nádàrà lédè Lárúbáwá, téèyàn bá kí dòrò bọnú kànga, wọn ò ní pè ní nádàlà. Tó bá wá jẹ́ pé dòrò rẹ̀ rí omi bù tó wá kó tó fẹ́ máa sẹ́lẹ̀, wọ́n wà sẹ́sọ pé nádàlà dẹ́lúwà nẹ́dílání, ó rí omi bù pẹ̀lú kíní o, pẹ̀lú dòdò rẹ̀ ní omi tó jẹ́ kó kọjá tó ń gán rò àà sàdánkátà dòrò yìí, sàdánkátà tí ń fa omi bọ̀ mẹ́, ó ṣòfò ó sì pòfo pẹ̀lú nǹkan tó rò pé ọba nú omi. Àwọn wá ní kí ìtumọ̀ rẹ̀ ọjẹ́ ajẹ́ pé zakata aljanini, zakata aljanini zakata ummihi, amúrù yóò wà jẹ́ ẹ máa pa ọlẹ̀ tẹ́ ẹ bá bá nú ẹran bẹ́ẹ̀ ṣe pàyà rẹ̀ ní o. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kẹta nù, ọ yàtọ̀ sí ìtumọ̀ àtàwọn Abu Hanifa. Ṣùgbọ́n tá a bá gbé lọ gbé bọ̀, kí ni ọ̀rọ̀ àwọn jùmùhúrù alil ilm? Jùmùhúrù ní ọ̀rọ̀ àkọ́kọ́ náà lọ̀rọ̀ tó wọlé, zakatul janini, zakatu, torí inú ìpìlẹ̀ èdè lọ́rọ̀ tí ọba sí tàkálùfù èdè nu, tàkálùfù ní ká sọ̀rọ̀ máa sọ wípé ẹ̀ẹ́sẹ̀ rọ̀rọ̀ yẹn ẹ̀kàn wò lójú bá ní ohun tí wọ́n mìn yàtọ̀ sí yún o, àtàkálùfù ti wọ̀. Bí wọ́n bá pìlẹ̀ sọ̀rọ̀ gan bí ó sọ̀rọ̀ náà ni pé zakatul janini, ìpàtẹ́ in tí ó mú ọlẹ̀ ẹran di àlàálì, zakatu ummihi, ìpàtẹ́ ti pàyà rẹ̀ ní ẹ̀ nídìí kẹsẹ̀ tó lọ pa kí ni o, kẹ́ ẹ̀ lọ pa ọmọ mọ́. Naam. Ìdán ajẹ́ wípé tó wá pé asìlù gangan nu nínú ẹ̀sìn, asìlù nínú ẹ̀sìn, èyí tá a wá àyà náà fárafàtà látà àpìlẹ̀ rẹ̀ léyá lódìdí ńkọ́, gbogbo ń tó bá wà nù rẹ̀ náà kílò náà o, ẹran léyá ni. Mas'ala wá dé, tí wọ́n bá wá ní ẹran léyá rẹ̀, èèyàn ti pátán, wọ́n wá jí gbé. Àwọn àfáà ní kó gbìyànjú kẹ́mọ̀ ìsọ́lẹ̀ kan kó ṣe sàárà Bíṣẹ́ ìmọ̀, ṣùgbọ́n ó ti pa kí ni o, ó ti pa iléyá. Tí èèyàn bá wá lọ rèé pa ẹran ẹlẹ́ẹ̀kẹfà nù, kéèyàn pẹran iléyá lásìkò tí èsì àsìkò rẹ̀, ó ti pásájú wó tó kírun. Tó bá ti jẹ́ pé ẹn tó ní ẹran kọ́ lọ pa bẹ́ẹ̀, ìdájọ́ mẹ́ta ní bẹ lórí ẹ̀. Ìdájọ́ àkọ́kọ́ ó ní kéèyàn lọ rèé bẹ́ẹ̀ ni ẹlẹ́ni pa ẹran rẹ̀. Ó mọ̀ pé ẹran iléyá ẹni yìí ni, òun wá bá pa láníyàn pé òun bẹ́ẹ̀ ni yẹn pa, ẹni yóò sì ran òun ò sì mọ̀dájọ́ pé tí ẹ bá tó ti dìde ni wọ́n tó pẹran, ó ti lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni pẹran. Ẹn tó pa ẹran ó ti ní ẹran oníléyá insha Allah ta'ala. Ṣùgbọ́n ẹn tó lọ rẹ̀ báyàn pẹ̀rẹ̀, ìdájọ́ ti ẹ̀pín méjì. Tó bá mọ̀ dájú ẹran léyá tẹ́lẹ̀ pé wọ́n èé pa lásìkò, yọ́ rẹ̀ràn mí ìfẹ́ lẹ́ran padà. Bí ọ̀bà rẹ̀ràn mí rà, ẹlẹ́ran ti paléyá, ọrùn tiẹ̀ ní gbèsè wà. Ṣùgbọ́n kápò náà bà máa ẹlẹ́ran paléyá, òun náà ní kí ni o, kò ní ẹsẹ̀ lọ́rùn. Tí èèyàn bá wà lọ rẹ̀ paléwé eléyá báwọn, ọ sáré bó ṣe kó kálukú lọ yìí ní sáà ṣe bí ẹn kó tutù mọ́ òun kó lè mẹ́rin eléyá ẹlẹ́ran eléyá pa, bó ṣe dọ̀bẹ́dẹ́ lọ́rùn ní pé Ọlọ́run mo lò lọ́wọ́, ṣùgbọ́n ìwọ náà lọ́ba tí ọlọ́mọ fi ákẹ́ra wa, ẹja náà lẹ́já jẹ́ ẹ̀sẹ̀ra o, ṣàánú mi o, gbà lọ́wọ́ mi o. Àmọ́dẹ̀ fi agbọ́rú àníyàn tí bá wọn rà nígbàtà nígbà ẹran tẹ́ ẹmú ẹran ẹlẹ́ran ní o, ẹran dí ọwọ́ ẹran sí nígbà tí orí gangan àwọn tí wọ́n bọ́ sẹ́kùlì kọ̀ pẹ́ran o. Inna Allaha tayyibun la yaqbalu illa tayyiba. Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹ́n tó jẹ́ wípé nígbà tí ó pẹ̀rẹ̀ yìí kọ̀ pálá nìyàn pòǹpaléyà, kò sì páfẹ́ ń tó lẹ́ran, ọ́sà pa náà ni. Apá kan àfáà ní ọ̀lẹ́tọ̀ fẹ́ ń paléyá, àfikò náà lọ sí kí ni o, kọlù ẹran míì padà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ní pé ẹlẹ́ran sí kí ni o, òun ti pa iléyá fún Allah subhanahu wa ta'ala. Ìdán ẹni tá a bá kó sí nínú àwọn àlámẹ́rí, ká tún ibẹ̀ sí, èyí tá a bá sì kò sí, ká tuntun dán padà fún Allah subhanahu wa ta'ala. À ń bẹ̀ ní ìjọ kan sọ rẹ̀, èyí tá a pa lọ yìí kọ́mọ̀sí ní àpamẹ́ni kọ̀ọ̀kan wa, kọjọ́ kó tún jẹ́ àṣẹ ọdún ayọ̀, ọdún ayọ̀ tọ́pọ̀ láyé, kó tó di wípé á pàdé rẹ̀ lẹ́ni tí ó sì kí ni o, tí ó yọ̀nà sí gbogbo wa. Gbogbo wọn tá a jọ palẹ́sìn tí wọn ò sì má, tí wọ́n kúrò la ilaha illallah mọ́sàn sálàm, ọlọ́mọsà àbáni pa wọ́n pọ̀kẹ́ wọ́n lájọ kò sọ rẹ̀ mọ́pàá ọkọ̀ jẹ́ ya àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní Mẹ́kà táwọn retí wọn kọ̀ọ̀kan àtàkọ̀ọ̀kan tí wọ́n ti ń dé náà, alọ́sọ̀tàn mọ́sà àbáni gba iṣẹ́ wọn lọ́wọ́ wọn, mọ́sà àyọ̀nú sí wọn. Àwọn tí ó ti dé bá ní gbà, àwọn tí wọ́n bọ̀rọ̀ náà bá ní sọ àwọn náà, àwa náà tá àti ìlọ mọ́sà àjíkáwa náà fojú balẹ̀ rẹ̀ láyọ̀ àtàlàfíà. La hawla wala quwwata illa billahi. Alhamdulillah, AlhamduliLlahi rabbil alamin, wa salatullahi wa salamu ala ashrafil mursalin nabiyyina Muhammad. Allahumma rabbana salli wa sallim wa barik alayhi wa ala alihi wa sahbihi wa sallim tasliman kathira. Ibadallah, usikum wa nafsi bitaqwa Allah. Qala Allah subhanahu wa ta'ala بعد أعوذ بالله من الشيطان الرجيم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أمة الإسلام، وقد وفقنا الرحمن بذبح أضاحينا له يوم النحر، فنسأله القبول من الجميع، وأن يرد علينا إخواننا الحجيج بالسلامة، وهو على ذلك قدير. ولكن مهما حاول أهل العلم أن يبينوا للناس الأحكام المتعلقة بالأضحية قبل يوم النحر، ما كانوا يغطون هذه الأحكام حتى يأتيهم يوم النحر. لذلك تدور هذه الخطبة حول أحكام متعلقة بالأضحية مرة أخرى، فمن وقع في شيء من الخطأ من هذه الأحكام فليصحح خطأه، ومن لم يقع في خطأ فليزداد في الخير إن شاء الله مستقبلا. قال أهل العلم: ما تتعين به الأضحية؟ قال أهل العلم إن الأضحية تتعين بواحد من أمرين. ذهب بعض أهل العلم إلى أن التعيين الأضحية متعلق بالتلفظ، فمتى تلفظ الإنسان بأضحية له فإنها قد تعينت، فإذا تعينت فإنه يتعلق بذلك أحكام سنبينها قريبا. والقول الثاني عند أهل العلم أن الأضحية لا تتعين بشرائها، وإنما تتعين بنية الذبح، فتتعين الأضحية أضحية عند الذبح. والقول الثالث بيد أنه قول جديد في المسألة، وهذا القول أسند إلى شيخ الإسلام ابن تيمية رحمه الله تعالى، فإنه قال بأن الأضحية تتعين أيضا بمجرد الشراء. وعلى هذا قال أهل العلم ستتعلق بهذه المسألة أحكام كثيرة، منها أن الأضحية بعد تعيينها لا يجوز نقل ملكها ببيع أو بهبة أو بغيرهما، فمن اشترى أضحية لله سبحانه وتعالى لا يجوز له أن يبدلها ببيع، ولا يجوز له أن يبدلها بهبة، إلا إذا رأى أفضل منها وأكثر منها لحما أو يريد أن يبدلها بخير منها فلا بأس في ذلك. وكذلك من الأحكام المتعلقة بالأضحية بعد تعيينها أنه لا يجوز لمالكها أن يتصرف فيها تصرفا مطلقا. ما معنى تصرفا مطلقا؟ أن يستعملها ويستخدمها في حرث أو بحلب لبنها إلا إذا احتاج إليها للضرورة أو ينتفع بشيء منها بالضرورة. أما مجرد التصرف المطلق فإنه لا يجوز له ذلك إذا عينها لله سبحانه وتعالى. أمة الإسلام، ومما ذكره أهل العلم من الأحكام المتعلقة بالأضحية بعد تعيينها أنها إذا تعيبت عيبا يمنع الإجزاء، ففي هذا عند العلم قولان. القول الأول: إذا تعيبت الأضحية بعيب يمنعها من الإجزاء، لكن هذا العيب ليس فيه فعل مالكها، فإنها قد أجزأت عن مالكها. أما إذا تعيبت الأضحية بفعل مضحيها فإنه يبدلها لله سبحانه وتعالى بخير منها. بارك الله ولكم في القرآن والسنة، ونفعني الله وإياكم بما فيهما من الذكر الحكيم. أقول ما تسمعون، أستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أمة الإسلام، اتقوا ربكم في السر والعلن. قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. أمة الإسلام، إذا تعينت الأضحية أضحية لله سبحانه وتعالى، فمن الأحكام المتعلقة بها أنها إذا ضلت أو ضاعت أو تلفت ففي هذه حالتان. الحالة الأولى أن تضيع بتفريط مالكها، فإنه لا بد من إعادتها لله سبحانه وتعالى. أما إن ضلت وضاعت بنفسها لا بتفريط من مالكها فإنه لا شيء عليه. وكذلك إذا هلكت الأضحية أو ماتت بعد تعيينها، قال أهل العلم كما قالوا في السابق: إذا لم يكن موتها بفعل مالكها فلا شيء عليه. أما إذا تسبب في موتها فإنه يبدلها لله سبحانه وتعالى. أما أي تلف أصاب الأضحية بعد ذبحها ففي هذا قولان للعلم: إما أن سرقت، لو سرقت بعد ذبحها، أو أخذت بعد ذبحها، أو تلفت بعد ذبحها، فقد أجزأت ذبحا وأضحية عن مالكها، لكن رغبه أهل العلم أن يتصدق بقدر ما يريد أن يعطي الفقراء من أضحيته. أما الحالة الثانية أن ما يوجد في بطن الأضحية فحكمه حكم أمه. لذلك كان رسول الله صلى الله عليه وسلم قد بين لنا قطعيا الحكم المتعلق بما يكون في بطن الشاة أو في بطن المذبوح. فقال من حديث الذي أخرجه أبو داود من حديث جابر عبد الله رضي الله تعالى عنه حين سئل، وهذا السؤال وقع من رواية أبي سعيد الخدري بأنهم كانوا يذبحون البعير ويجدون في بطنها الجنين، أفنلقيها يا رسول الله؟ لكن رسول الله صلى الله عليه وسلم قطع النزاع بجوابه من حديث جابر عبد الله بقوله: زكاة الجنين زكاة أمه على الأصح إن شاء الله تعالى. وقد روي بالنصب الثاني بقول زكاة الجنين زكاة أمه، كما روي بالنصب في كليهما زكاة الجنين زكاة أمه، لكن الأصح من دون تكلف الرفع حتى يكون زكاة الثانية خبرا لزكاة الأولى، فنقول زكاة الجنين زكاة أمه، أي كفاكم إذا ذبحتم أم الجنين أن تذبحوا ابنها، فإن زكاة أمه زكاته. هكذا بين صاحب النبوة صلوات الله وسلامه عليه. وإلى هذا أشار أهل العلم بقولهم: فحكم ما في بطن الأضحية تبع لحكمها إن شاء الله تعالى. هذا الذي نسوق إليكم باختصار وإيجاز من أقوال العلم فيما تعلق بالأضحية بعد تعيينها من الأحكام. فنسأل الله الذي لا إله إلا هو ألا يجعل هذا النحر آخر أهدنا في هذه الحياة، وأن يعيد هذا العام علينا بأعوام عديدة على السلامة والتوفيق والسداد، وهو على ذلك قدير وبالإجابة جدير. اللهم ربنا عز الإسلام والمسلمين، اللهم عز الإسلام والمسلمين، اللهم عز الإسلام والمسلمين، ودمر أعداءك أعداء الدين من اليهود والنصارى والكفرة الذين يصدون عن سبيلك ويقتلون أولياءك ويكذبون رسلك. اللهم ربنا انتقم لعبادك المستضعفين من.